Yóò ní pẹ́ rárá. Mo láti tètè ṣe kí n pe àwọn kan tó ní kí n pe àwọn sky mi. Mo ti gbàgbé, mo ṣe rántí ni. Ó ní kọ̀kọ́ tí mo fẹ́ play fún wa. Mi ò ní play ẹ̀ tán, but mo fẹ́ kẹ́ mọ nǹkan tí show mi dá lé lórí. Ẹ rí pé mi ò lè play orin yẹn tán. Show mi dá lórí gbogbo ẹ̀yin ọkùnrin, àmì ẹ̀yin obìnrin àjàràbùkà, ẹ̀yin obìnrin òfò, obìnrin àdánù. Mo bọ́kọ mi jìyà, kò lè fẹ́ yàwó mi nítorí pé mo bá jìyà ilé tó kọ́ àjọ kọ ni. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kó rí yín pé tó o bá ti fẹ́ yàwó mi, jórí ẹ pé kó o ṣóúnjẹ jẹ, kó má máa lọ ìgò móúnjẹ fún ẹ. Ẹ gbọ́.
This 39-year-old woman hired an assassin to take her own husband's life, all because he got married to a second wife.
Gbọ́ o.
She quietly planned the operation in such a way that there would be no traces at all. And perfectly, everything went as planned. There was no prior argument, and neither was
Obìnrin yìí ti fẹ́ ọkọ ẹ̀ for 17 years. Ọkùnrin yẹn dẹ̀ lówó, ó lọ́lá, ó wá fẹ́ yàwó mi. Obìnrin dẹ̀ lọ plan pẹ̀lú ọ̀daràn wípé kí wọ́n wá pa ọkọ òun mọ́lé nítorí pé ó fẹ́ yàwó mi. Nígbà tó dẹ̀ wá fẹ́, níjọ́ tó máa pa ọkùnrin yẹn, wọ́n jọ ó jọ wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀. Ó tẹ ara ẹ̀ sílẹ̀, ọkọ ẹ̀ do. Nígbà tí ẹni tó fẹ́ pa ọkọ ẹ̀ wọlé, òun nígbà tí ó wá rẹ ọkọ yẹn tẹ́, ńgbà tọkọ yẹn ti sùn, ó wá pe ọkùnrin tó rán pé kó wá pa ọkọ òun mọ́lé. Ó pè pé kó máa bọ̀, kó wá carry out iṣẹ́ wọn. Bọ̀bọ́ yẹn, ọmọ 24 years ni. Ìgbà tí yẹn wọlé, òun ló ṣílẹ̀kùn fún. Ó ṣílẹ̀kùn fún, ó ṣẹ̀dú ọkọ ẹ̀ tán ni. Nígbà tó ṣílẹ̀kùn fún, tó wọlé tán, bí yẹn ṣe ó ní kó máa stab ọkọ òun ní àyà. Bí yẹn ṣe ń stab ọkọ ẹ̀ láyà, òun dẹ̀ mú pillow, ó fi dí ọkùnrin yẹn lẹ́nu títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Ó wá ní kó kó fóònù ọkọ òun lọ. Ó ní kó wọnú ilé àwọn ọmọ, kó gbá gbogbo fóònù àwọn ọmọ lọ. Ó ṣáà plan ẹ̀ pé kó má kí wọ́n má lè ní, kó má lè rí traces. Ẹni tó wá pa ọkọ ẹ̀ ló wá lọ ta fóònù. Lára fóònù tó tà, ó ta fóònù ọkọ. Fóònù ọkọ ni àwọn ọlọ́pàá náà track tó fi wá mú obìnrin yẹn. Ìgbà tí wọ́n mú obìnrin, obìnrin láti máa sọ wípé kò sí nǹkan kọ́kọ́ wáyé bẹ́ẹ̀ ni. Kí lọkọ ẹ ṣe fún ẹ? Ṣọ́kọ ẹ ò kí ń tọ́jú ẹ? Ó ló ń tọ́jú òun. Ṣé kò kí ń ṣẹ̀tọ́ ẹ? Ó ló ń ṣẹ̀tọ́. Kí ló jẹ́ kẹ́ ẹ pa? Ó ló kọ̀ wáyé bẹ́ẹ̀ ni, nítorí pé ọkọ fẹ́ yàwó méjì. Wọ́n ní wọ́n ṣèkan náà lórí ètò kan lánàá. Wọ́n ní woman yẹn sọ pé òun àtọ ọkọ ń jọjú. Orí yín ti burú. Gbogbo ẹ̀yin obìnrin mo bọ́kọ̀ mi jẹ́ ń ṣí èrè. Ìyá òfowó lẹ bọ́kùnrin jẹ tọkùnrin òfin lẹ̀ fọ́yàwó mi. Ìyá wèrè wo lẹ bàjẹ́? Ẹ̀yin lẹ bí ní. Ṣé wọ́n mú orúkọ oko ọkọ yín? Ṣé wọ́n engrave, wọ́n mú òbò yín, wọ́n kọ sórí orúkọ ọkọ yín ni? Àbí wọ́n engrave oko ọkọ orúkọ yín, wọ́n engrave sórí oko ọkọ yín? Ẹ ti ya wèrè. Orí yín ló bá yín wáyà nígbà tẹ́yìn ń jìyà pẹ̀lú ọkùnrin. Àkádàrá pé kẹ́ bá yẹ ọkùnrin jìyà lẹ́rán wáyé. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti bá ọkùnrin jìyà, ẹ ní ẹ̀tọ́ láti sọ wípé ọkùnrin ò lè fẹ́ yàwó mi. Ẹ lẹ́tọ̀ọ́ láti sọ pé ó bóyin nìkan ló máa máa dó. Ìgbà ẹ̀ẹ́dẹ̀ bá jìyà bẹ́lẹ̀dà yín kádàrá pé máa bọ́kùnrin jìyà ni. Kádàrá pé máa gbé nínú yàrá kan pẹ̀lú ọkùnrin lẹ́ẹ̀kan wá sáyé. You cannot get it better than bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nígbèsí ayé yín. Predestination ni. Àyànmọ́ tẹ́ èèyàn láìtọ̀run ni wípé àyànmọ́ kẹ́ bọ́kùnrin jìyà ni. Ẹ̀dẹ̀ tí wàá ba jìyà yẹn, kí ni ẹ̀tọ́ yín láti ní kọkùnrin fòkó nìṣó torí pé ti bọ́kùnrin jìyà pé kò lè fẹ́ yàwó mi? Ẹ wá máa pa ìtàn, àwọn ìtàn ìsọnù, àwọn ìtàn orí burúkú tí ò sí nínú escape ẹ ẹ ẹ ṣé ẹ ẹ nínú ìwé ìtàn. Ẹ wá máa ṣe àwọn story òṣì, story òfò. Ẹ máa ní mo bá jìyà ìgbà tí ò ní nǹkan kan, mo wà ń bẹ̀, èmi ni mo bá kọ́lé, èmi ni mo bá ra yọrìn. Olóbùkún ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ kàn kó kọ́kọ́rọ́ ibi tí wọ́n ti lọ ń kó sìmẹ́ǹtì, tó ti ń kó block, kọ́kọ́rọ́ yẹn ló wà lọ́wọ́ yín. Táwọn òṣìṣẹ́ bá dé, kí wọ́n ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ yín kó lọ ṣiṣẹ́ ni. Ẹ bọ́kọ́ra block ẹyọ kan, ẹ bá wọn ra sìmẹ́ǹtì 10 tons. Ẹ máa ìtọ́ wèrè, ìtọ́ Maria ló bí Jésù, ẹnu yín ló wà. Tó bá ti fẹ́ fẹ́ yàwó mi báyìí, nítorí pé nígbà ṣé ẹ fẹ́ kọkùnrin remain nígbà tẹ́yìn fẹ́, nítorí pé ńgbà tẹ́ ẹ fẹ́ ọkùnrin yẹn kò ró jẹjẹ, ó láti remain láì má ro jẹjẹ. So tó bá ti ń ro jẹjẹ, tí ìgbésí ayé ẹ̀ ti ń gba ọ̀tun, Tọkùnrin bá ti lówó lọ́wọ́, oríṣiríṣi nǹkan ló máa change. Ìwọ tó o fẹ́ ọkùnrin gan nígbà tó tòṣì, ìgbà tó bá lówó lọ́wọ́, bóyá yàrá kan lẹ́ ń gbé, ẹ̀ẹ́dẹni tó ń gbé two bedroom tó ń kọ́lé. Ìgbà tó bá lọ́wọ́, bóyá aṣọ kan ló ń wọ̀, wàá di ẹni tó ń wọṣọ méjì, tó ní wardrobe, tó ń wọ designer. Ìgbà tó bá lówó lọ́wọ́, bóyá kò ní nǹkan kan, ó di ẹni tó ní nǹkan. So kí ló wá dé tí kò lè dóbò míì, tí ò lè fẹ́ yàwó míì tó bá lówó lọ́wọ́? Gbogbo ẹ̀yin ọkùnrin, mo tún ti mú wá bí mo ṣe máa wá ń da yín sí rèé. Bó o bá ti fẹ́ yàwó míì, tí agbára ẹ bá ti fẹ́ yàwó mi, agbára ẹ láti dá ní ibi tó máa máa dágbé kọ́ wá máa tó tọ́ọ̀nù olóbùkún lọ́pọ̀lọpọ̀ nu wọn. Wọ́n máa àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á máa lo ìgò mọ́ oúnjẹ fún ẹ díẹ̀díẹ̀ tó máa fi pa ẹ́. Wọ́n á lọ, obìnrin á máa lo ìgò, wọ́n á máa lọ sínú oúnjẹ díẹ̀díẹ̀ fún ẹ tó máa fi pa ẹ́. Wọ́n á máa fún ẹ ní oògùn eku, wọ́n á máa tá sínú oúnjẹ díẹ̀ tó máa fi pa ẹ́. Ọkùnrin tó bá ti lágbára àti fẹ́yàwó mi, ó láti ní agbára àti lọ ní separate place fúnra ẹ, torí pé ẹ̀mí ẹ̀ ò dè mọ́. Obìnrin bẹ́ẹ̀ rẹ́rìn, kò mí pé ó nífẹ̀ẹ́, kò mí pé inú ẹ̀ dùn síyàwó tó fẹ́. Yes, ó ti wá dójú ẹ̀, because eléyìí tó pa ọkọ ẹ̀ dànù, eléyìí tó pa ọkọ ẹ̀ dànù, ó sì du ọkọ ẹ̀ lálẹ́ ẹjọ́ tí wọ́n wá pa ọkọ ẹ̀. Tó bá dẹ̀ ti kú, ẹ wò itọ́ ló lọ wú òkú ọkọ ẹ̀ nítorí bitterness pé ọkọ òun fẹ́ yàwó mi, ó dẹ̀ fẹ́ ta lé. Ẹ̀yin obìnrin àdánù, obìnrin wèrè, obìnrin bílẹ̀ bá dá tí ẹ máa máa ròyìn, ẹ máa máa àwọn ìtàn yẹn tí ẹ kún ẹnu yín. A máa gbọ́ ìgbà tí ò ní nǹkan kan, ìgbà tí bàbá yìí ò ní nǹkan kan, èmi ni mo bá jìyà o, ó wá dẹni tó lówó tán, mi ìmeye tó ń gbà lówó oṣù. Wọ́n ló bí? Ṣé ìyá ẹ̀ ló bí tó fi máa meye tó ń gbà lówó oṣù? Ó dẹni tó lówó tán, kò tọ́jú mi. Ṣó ń jẹ́ déńdé tì àbó òun ló bí ẹ tó fi máa tọ́jú? Àbó òun ní bàbá ẹ? Àbí wọ́n sọ pé kí wọ́n náà má ṣiṣẹ́ kó tọ́jú ara ẹ? Ó lówó lówó lọ́wọ́ tán, kò tọ́jú mi, àwa lọ máa fowó síta. Ọkùnrin lè má tọ́jú ẹ, mo ti sọ fún ẹ, kó dẹ̀ tọ́jú àlè, torí ìyà tí àlè lè fara dà nígbà míì, wèrè yín ò lè fara dà á. Okó tí àlè lè do, ẹ̀ lè do. Àlè á yá ọkọ lówó, ẹ̀yin ò ní ya, ẹ máa fi ẹ máa ya, ẹ máa dúró tì í ni. Àwọn ìwúlò míì tí àlè wúlò fún, ọ̀pọ̀lọpọ̀ yóò wúlò. Ńgbẹ́ bá ti bọ́kọ ṣe pé ti bọ́kọ jìyà àwọn èpìnì, ẹ wá máa dúró de pé kò gbúdọ̀ gbé nǹkan kan rẹ̀ ṣe lẹ́yìn yín. Ta ni yín jàre? Ta ni yín? Òbò wo ló wà lábẹ́ yín? Ṣé diamond lòbò tẹ́ ẹ gbé sídìí ni? Ta ni yín? Ẹ̀yin ọkùnrin tó o bá ti mọ̀ pé o lágbára láti fẹ́ yàwó mi, lọ gba ilé mi. Ọkùnrin tó bá tiẹ̀ jẹ́ alágbára gan, ìwọ̀nba ló máa bóbìnrin gbé, ìwọ̀nba ló máa bóbìnrin ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀, ìwọ̀nba wo. Ẹni tí ilé kan three bedroom tọ́ sí lẹni tó yẹ pé me and my woman ni and the children. Tó bá ti mọ̀ wípé o ti do, tó bá ti di oníyàwó méjì, èyí tó wà nínú ilé ẹ̀ gan, ẹ̀ ò save lọ́wọ́ ẹ̀ mọ́. Yes, tó má wo ìyàwó tó wà nínú ilé lè lọ bẹ́ẹ̀ tọrọ ìyàwó, ó lè jóun ló máa lọ domi sẹ́sẹ̀ ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bá ti di oníyàwó méjì, ó máa fúnra ara ẹ jẹ́ kó wà láàyè wọn. Òótọ́ ni mò ń sọ yìí o. Tó bá wù yín kẹ́ ṣe ṣó fún mi, kẹ́ pa mí, kẹ́ ẹ bú mi. Tọkùnrin bá ti di oníyàwó méjì, èyí tó wà nínú ilé gọgọ ò save mọ́, ò save lọ́wọ́ ẹ̀ mọ́. Tó bá dẹ̀ kàráǹgídá pé òun láti gbé lọ́dọ̀ ẹ̀, má jẹ́ ó dáná oúnjẹ fún ẹ mọ́, má jẹ́ kó máa lọ ìgò mọ́ oúnjẹ fún ẹ, kó máa pa ẹ́ sáyé díẹ̀díẹ̀, kó máa rẹ́ ìfun inú ẹ. Má jẹ́ kí kankan nu wọn sórí tó ṣẹ̀fẹ́, ìyẹn ò ní jẹ́ kí nǹkan kan ṣe ẹ́. In tó lè ṣe fún ẹ ní wípé kó ṣí ojú ẹ lára ìyálé, àmọ́ ìyálé máa ready láti pa ẹ́ dànù ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ìyálé máa ready láti finish ẹ nítorí nǹkan tó o nílẹ̀, torí ìyálé ló mọ àṣírí tó o fi kó ọrọ̀ jọ, ìyálé ló mọ àṣírí àti àwọn nǹkan tó worth. Ẹni tó ṣẹ̀fẹ́ lè má mọ nǹkan tó worth. Àwọn yẹn ò ní fẹ́ pa ẹ́ torí òun náà sì fẹ́ bímọ. Ìyàwó tó kò sí àlè kan tó ṣẹ̀fẹ́, kò sí ìyàwó tuntun kan tó ṣẹ̀fẹ́ tó ready láti pa ọkọ, tó ready láti bà tọkọ jẹ́. Eré tọmọ máa sá ni wípé kó gba ọkọ pátápátá lọ́wọ́ ìyálé. Ìyálé á máa sáré pé kí ẹ̀mí ọkọ bọ́, nítorí pé nǹkan tó claim páwọn jọ ṣe, ìyà tó claim pé òun bá ọkọ jẹ, Kò fẹ́ kí ẹlòmíì, kò fẹ́ kí ìyàwó kò tiẹ̀ nífẹ̀ẹ́ nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyálé yẹn, bíi kíyàwó wọn má bí wọn, wọ́n máa tá ìwúǹbù ẹ̀ pa ni kó má bímọ, torí wọ́n mọ̀ pé the moment tó bá ti bímọ, òun náà ti láṣẹ nínú ilé yẹn. So ìsídà kó tá ìwúǹbù ẹ̀ pa kó má bímọ, kó fìtìnà tiẹ̀ kó má bímọ, àbí kí wọ́n yanjú ọkọ dànù. Bá a bá rí gbá la máa rá mi. Gbàgbé ń pa ẹ̀rín òfò, gbàgbé ń pa ọwọ́ tó fi ń pa ẹ́ lórí. Wọ́n á ti lọ sí oríṣiríṣi gbẹ́rẹ́ sọ́wọ́ débi wípé bó ṣe ń run àrùn diabetes, bẹ́ẹ̀ ló kú ẹ̀ ò kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ láyé ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́ díẹ̀díẹ̀. Àwọn kúkú ti bímọ tó fẹ́ bí, wọ́n dẹ̀ ti mọ̀ pé ìwọ̀nba tó ṣe lẹ̀, tíyàwó tó fẹ́ tuntun ò bá tí ì bímọ, ìwọ̀nba tó ṣe lẹ̀ tọ́ wọn àtàwọn ọmọ tiwọn ni. Eré tó máa sá eré kọ́ lè yanjú ẹ kó lè jẹ́ tiwọn ni. The moment tó bá ti fẹ́ ìyàwó mi, gbà pé kò sífẹ̀ẹ́ mọ́ láàrin ìwọ àti ìyálé. Gbà bẹ́ẹ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ sórí àkọ́fẹ́ ìyàwó àbí èyí tó bá jẹ́ pé òun ló wà lójú ọpọ́n. The moment tí ọkùnrin bá ti fẹ́ ìyàwó mi, kò sífẹ̀ẹ́ mọ́, ó ti di agbo ọ̀dájú, ó ti di agbo ọ̀dájú. Òótọ́ ni mo sọ fún yín, ó ti di agbo ọ̀dájú. Wọ́n á máa lọ ìgò mọ́ oúnjẹ fún ẹ díẹ̀díẹ̀ tó máa fi kú ni. Àwọn nǹkan tó máa ba yí ẹ jẹ́ náà máa fún ẹ jẹ. Àwọn nǹkan tó máa wò ó, èyí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn nìkan ló máa bẹ́ ẹ wáre, ìyẹn ló máa rò ẹ́ rore. Ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, òun ló máa rò ẹ́ rore. Ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, òun ló máa protect ẹ kí nǹkan kan má ṣe ẹ́, toró sì fẹ́ bímọ. The only thing tí ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe ni wípé láti ṣí ojú ẹ lára ìyálé. Ìyálé ò fẹ́ ṣí ojú ẹ lára ìyàwó, ìyàwó fẹ́ bà tiẹ̀ jẹ́, ìyálé fẹ́ bà tiẹ̀ jẹ́ kó o kú dànù ni. Torí pé tó o bá bímọ, tíyàwó bá bímọ fún ẹ, kò lè pè ẹ́. Òun lè máa gbọ́ ẹjọ́ àjàràbùkà, ẹjọ́ òfò tó máa ń rò ẹ. Mo dẹ̀ bá jìyà o nígbà tí ò sí nǹkan kan, bàtà ẹyọ kan ló ń lò, èmi ni mò ń raṣọ sí lọ́rùn. Ẹ àjọ kan lé ní àwọn wèrè kan ló ralẹ̀ o. Àwọn wọn kọ́ nǹkan kan, wọn ra blọọkì ẹyọ kan o. Bóyá nítorí pé àwọn náà ń kó kọ́kọ́rọ́ sáìtì dání, wọn ra sìmẹ́ǹtì ẹyọ kan o. Wọ́n máa gbé àjọ kọ́lé ni. O lè gbéyàwó wá, o lè gbé kíní kan wá, ẹ̀ẹ́dẹ̀ wúlò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyálé ẹ̀ wúlò. Nǹkan tí àwọn ìyàwó kékeré lè ṣe, ẹ̀ lè ṣe. Ẹ ti di àjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti di, wọ́n ní ẹ ti pẹ́ nílé, ẹ ti dàjẹ́. Ẹ ti pẹ́ nílé, ẹ ti dàjẹ́. Ọkọ yín ò jọ yín lójúmọ́. Ó ti nídìí good hand tó máa jọ́ lójú. I don't care bóyá wọ́n ní wò mí. Ó ti nídìí good hand tó máa jọ́ lójú. Ẹ jọ́ ọkọ yín ò jọ yín lójúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyálé, ọkọ yín ò jọ yín lójúmọ́, ó ti da láàrin fi yín. Àwọn ìfẹ́ tẹ́ ẹ fi wọ́n sí yẹn nígbà tó ń kẹyín, tẹ́ ń kẹra yín lójú, ìfẹ́ yẹn ti tán. Ó nídìí obìnrin míì. Wọ́n bá dẹ̀rọ obìnrin míì, obìnrin míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, tó ṣẹ̀ṣẹ̀ mú, obìnrin yẹn á máa fẹ́ wọn lójú, á máa fẹ́ wọn nímú. Ìyẹn lẹ́yìn ò dẹ̀ fẹ́ rí. Ẹ wá bẹ̀rẹ̀ ìtàn ìsọnù. Ẹ wọlé, ó lọ pọkọ dànù nítorí pé ó fẹ́ yàwó mi. Marriage of 17 years, tókùnrin bá dúró nínú marriage kan for 17 years tí ò fẹ́ lòmíì, tó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ yàwó mi after 17 years, ẹ kíra fọkùnrin yẹn. Ṣé kò try? Ṣó easy láti jókòó tí ìyàwó kan títí dọjọ́ alẹ́ ni? Kò easy. Ṣé kò try? Ṣé tó tún jẹ́ mùsùlùmí, tó dẹ̀ rí jájẹ, ṣé kò yẹ ká kíra fún ọkùnrin yẹn? Ẹ̀yin ò ní mọ̀, ẹ̀yin olè alájẹbánu, ìyàwó òfò, ẹ̀yin ìyálé orí burúkú, ẹ wá máa pàtọ́ wèrè, àwọn ìtàn tí ò sí nínú Bíbélì àti Quran, encyclopedia lẹ máa máa pa káàkiri ilẹ̀. Àwọn ìtàn orí burúkú. Èmi ni mo bá jìyà, èmi nígbà tí ò ní nǹkan kan, àjọ jìyà ni, àjọ forí ṣíṣà ni. Iye òfowó lẹ jẹ, ìyàwó lẹ jẹ. Ẹ̀yin gan, ọ̀pọ̀lọpọ̀ yìí ti rí prospect. Ẹ̀ bá rí prospect, olóbùkún yìí ò ní dúró, ẹ ní dúró. Ọkùnrin tó bá ti mọ̀ pé ó fẹ́ fẹ́ yàwó mi, mọ̀ lẹ́ni pé ìjọ́ tó bá ti níyàwó mi, ìjọ́ náà nìyálé di ọ̀tá ẹ̀. Má gúdúgúdú ẹ̀ ò gbúdọ̀ túra lẹ̀. Gúdúgúdú ẹ̀ ni mo sọ, ò gbúdọ̀ túra lẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ níyàwó tó ṣẹ̀fẹ́ tó ló fẹ́ bímọ, kò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe. Ìyàwó tó ṣẹ̀fẹ́ ò ní nífẹ̀ẹ́ ìyálé, bọ̀ ìyálé ò ní nífẹ̀ẹ́ ìwọ tó lọ fẹ́ yàwó, kò dẹ̀ ní nífẹ̀ẹ́ ìyàwó tó ṣẹ̀fẹ́.
Eku ilé, ajá ilé ìyàwó tó ṣẹ̀fẹ́, bẹ́ẹ̀ ni pé kó kú ni, kó rìn àjò, kó rìn lọ, kó má bọ̀, bẹ́ẹ̀ ló ṣe rí lójú ìyálé. Ìwọ gọgọ, bẹ́ẹ̀ ni pé kó jáde, kó má wọlé mọ́, bẹ́ẹ̀ ló ṣe rí lójú ìyálé. So ó lè dé kán ní ẹ wọ́n tiẹ̀ lè jẹ́ òun ló lọ fẹ́ yàwó fún ẹ, torí nígbà míì wọ́n á máa tì yín síwájú. Má fi taratara. Ọkùnrin tó bá ti lè lágbára àti fẹ́yàwó mi, lágbára àti lè gbé lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, lágbára àti lè gbé lọ́tọ̀. Má gbé lọ́dọ̀ anybody, inú wọn máa pa ẹ́ díẹ̀díẹ̀ ni. Ó dẹ̀ ní mọbi tó gun ti ń jà ẹ́, ó ní mọbi tó gun ti ń jà ẹ́. Ìyẹn ò ní anywhere lọkọ ọkùnrin lè wà tó lè ṣọkọ obìnrin. Ìjọ tó bá ti tóorun bá ti kàn wọ́n kán wá àbí kí wọ́n lọ. O ní ìlà, má jẹ́ kó mi tẹ̀yìn wọ̀ gbìn yín lẹ́nu. Tó bá ti ní agbára àti fẹ́yàwó méjì, lágbára àti gbé lọ́tọ̀. O lè anywhere lọkùnrin lè ṣe ọkọ obìnrin, because èyí tí the sense of entitlement tí àwọn ọ̀pọ̀lọpọ̀ yálé máa ń níyì, ó tó gẹ́. Tọ́lọ́ bá ṣe ẹ́ ní oní luck tíyà ọkọ ẹ̀ decide láti má fẹ́ yàwó méjì, fine, ìwọ ló ní àtòrí àtọrun àtòkọ àtàyè ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tó bá ti mú ọkọ ẹ̀ fẹ́ yàwó mi, ò ìwọ kọ́ ló ní àṣẹ mọ́. And ọkùnrin, ẹ gbọ́, obìnrin mọ̀ wípé the moment tí ẹ bá ti níyàwó lé òun gẹ́gẹ́ bí ìyálé, ẹ ti gba ọ̀pá àṣẹ yẹn lọ́wọ́ òun. Ọ̀pá àṣẹ yẹn máa wá kúrò lọ́wọ́ òun finally nígbà tí ìyálé bá bímọ, àmì nígbà tí ìyàwó bá bímọ. Ọ̀pá àṣẹ yẹn máa kúrò lọ́wọ́ òun finally nígbà tí ìyàwó bá ṣàbíamọ. Eré kíyàwó má ṣàbíamọ, àbí kó lóyún, kó bóyún kú, àbí kó bímọ, kọ́mọ ẹ má dúró, kọ́mọ ẹ rú, kó kú dànù, làwọn ọ̀pọ̀lọpọ̀ wọn máa máa sá. Tó bá rí gbá ló máa rámì, wọ́n wá sọ di kàkà kékú má jẹ sèse, á fi ṣàwàdà dànù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, o ti marry ọkùnrin for 17 years, o dẹ̀ rún ayé assassin wá kọ́ wá pa mọ́lé. Ànínú ilé yẹn, ẹjọ́ dóra yín níjọ́ yẹn gangan, ẹjọ́ dóra yín níjọ́ yẹn gangan. Ìwọ ló rẹ̀ tẹ́ tó fi sùn. Ẹni tó wá pa ọkọ ẹ, ìwọ fi pillow bo ọkọ lójú kẹ́ bá lè mọ̀ pé wọ́n dájú gan o. Obìnrin bímọ sí fún ni, kò ní kó má pa ni o. When it comes to pé bí akọkùnrin lọ fẹ́ yàwó mi, obìnrin ìyálé apá ẹ̀ dànù o. Wọ́n á lọ ìgò mọ́ oúnjẹ fún ẹ díẹ̀díẹ̀ tó o máa fi kú o, especially tó bá jẹ́ wípé o ní property tó pọ̀ tí tó yẹ pé àwọn èèyàn ò dẹ̀ mọ̀. Irú àwọn tó lè fẹ́ yàwó mi tíyàwó ò lè pa, tíyàlé ò lè pa, ó làwọn bàbá ọkọ yàwó tó láwọn yẹn gan ti dèrìn kìnà. Ọlá àwọn gbogbo ayé dẹ̀ ló mọ̀. Onírú àwọn bàbá Tinubu, àwọn Adeleke àkọ, àwọn yẹn gan ti di àjẹ́, wọ́n ti di èrìkìnà, gbogbo èèyàn ló mọ ayé, ló mọ ọlá wọn. Bọ́ ìwọ kan ní Bio Motors, ìwọ kan ní kinní kan tó ṣe struggle láti dìde, tẹ́ pé business àwọn èèyàn ò mọ̀ púpọ̀. Ó wá ní o lọ fẹ́yàwó mi, wàhálà, ìyálé ẹ̀ ló máa pa ẹ́, ó máa rún ẹ lọ sọ́run àrèmọ àbọ̀ ni. A máa ń rí wọn náà. A rí ìtìyà tí ọkọ ẹ̀, a rí ìtọ́kọ ẹ̀ fẹ́yàwó mi tó jẹ́ pé níjọ́ tó interview ẹ̀ gan, bó ṣe sọ̀rọ̀, ẹ rí pé nínú interview yẹn gan, kò accept pọ́kọ òun ti fẹ́yàwó mi. Ó ní kò sẹ́ni tó lè gbọ́kọ mi lọ́wọ́ mi. Kò accept pọ́kọ òun ti fẹ́yàwó mi. Tá bá tún rí wọn níta gan, a máa ń rí body language ìyálé yẹn pé bẹ́ẹ̀ ni pé kó pa ọkọ yẹn dànù ni, kò lè hide ẹ̀. A máa ń rí lórí social media bẹ́ẹ̀ ni pé kó pa ọkọ yẹn dànù, kò lè body language yẹn ó tẹ́rí, kò lè hide ẹ̀ rárá pé òun ò, inú ẹ̀ ò dùn sọ́kọ. Ó tọ́ ni mò ń sọ fún yín o. Tọ́lọ́run bá ti bùkún ẹ tó fẹ́ fẹ́yàwó mi nínú situation Nàìjíríà ṣe àmọ̀pọ̀ tough pẹ̀lú ẹ̀ náà, nínú ìgbákó màrìwò sì ń ṣọ̀ṣọ́ nínú ìgbágó àwọn kan sì mo gbà tí mo lọ́nà ìjà, ó jẹ́ kí n mọ̀ wípé àwọn tí ò ní ni ò ní, àwọn tó ní wọ́n ní. Wọ́n gbé mi lọ síbì kan, ibẹ̀ yẹn full, tẹ́ bá rí hundreds of people ló wà ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ rí nǹkan tí wọ́n ń tó oúnjẹ ńgbà tẹ́mi gan máa dìde, mo mọ iye tí mo ná. Àmọ́ mo discover pé àwọn tó ní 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 Nàìjíríà, àwọn tí ò ní náà ni ò ní. Bí ní ayé dẹ̀ ṣe wà nìyẹn. Àwọn kan máa kígbe ìnira, àwọn kan máa kígbe ìtura, àwọn kan á máa ní sí, àwọn kan á máa tòṣì sí, àwọn kan á máa tẹ́gbẹ́, àwọn kò ní bẹ́gbẹ́ mu, àwọn kan á máa jẹ, ebi á máa pa àwọn kan. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tí gbogbo èèyàn bá lè jẹ àjẹyó, economy ìlú ò ní dáa. Bọ̀ kókó gbúdọ̀ ìyàtọ̀ gbúdọ̀ pọ̀ jù ni. So tó túmọ̀ sí wípé bí àwọn kan ò ṣe lè fẹ́ méjì, àwọn kan lágbára àti fẹ́ mẹ́ta. Bẹ́ẹ̀ mo kó fẹ́ kó mọ̀ lẹ́ni gẹ́gẹ́ bí ọkùnrin, bó o bá ti ní agbára àti fẹ́ méjì, ní agbára Pàápàá tí ìyálé ti pẹ́ nílé, tó ti rò pé bóyá òun ni òun ti di balógun, balógun pàṣíà, balógun inú ilé, ní agbára àti lè ní ilé ẹ tara ẹ, jẹ́ kó máa wá máa tó take turn lọ́dọ̀. Otherwise, wàá kúkú àìtọ́jọ́. Ẹ kàn gbọ́ pé ọkùnrin ṣubú, ó kú ni. Ẹ ó tójú irun dójú kú kìíní. Ẹ ní mọ̀ pé wọ́n ti ń lọ ìgò sínú oúnjẹ fún, wọ́n ti ń fún ní àwọn oúnjẹ tó máa tètè pa. Mẹ́wàá wọ́n ti dínú ìyàwó pa, kò lè bímọ, àbí kó bímọ kó bí òkú. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ìyálé òun ló máa ní property pẹ̀lú àwọn ọmọ. Inú jìn. Àwọn olórí burúkú obìnrin kan tí tó máa ń sọ pé mo bọ́kọ jì, ó yá, ó fowó lé bọ́kọ jẹ, ṣẹ́yìn lẹ bí ni? Orí ẹ ló wẹ́ bẹ́ẹ̀ wá pé kó bọ́kùnrin jìyà, pé kó má fọlówó. Ẹlẹ́dàá ẹ ló bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ lé ẹ, ẹlẹ́dàá ẹ ò sọ pé ó máa jìyà ni ló ṣe pàdé ọkọ ẹ. Ẹ wá máa pìtò àwọn ìtọ́ wèrè. Èmi ni mo bá ra ṣẹ́ẹ̀tì nígbà tí ò ní nǹkan kan, àjọ bẹ̀rẹ̀ ni. Ẹ ó ti wá ní nǹkan tán, ó wá lóun fẹ́ fẹ́ yàwó. Ha, irọ́ o, kò gbúdọ̀ ṣẹlẹ̀ o. Ó máa ṣẹlẹ̀. Tí ẹ̀yin ìyàwó náà tán bá fẹ́ fẹ́ ṣèkejì, mo fẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́ bá fẹ́ jẹ́ ìyàwó kejì lọ́ọ̀dẹ̀ àwọn ìyálé onísítórì, ẹ máa múra lọ bí ẹni lọ jagun Hitler ni. Ẹ máa múra lọ bí ẹni lọ jagun bó ṣe bá Gaddafi jagun jọ̀nà. Ẹ máa múra lọ ní. Ẹ̀yin náà, bọ́ bá ti ń gbé yín báyìí, kọ́ má lè rí yín gbé. Bọ́ bá sorí kọ yín báyìí, kọ́ ṣubú kú dànù. Béèyàn bá tafà fún yín gẹ́gẹ́ bí ìyálé tó tafà sẹ́yìn ìyàwó, kó lọ bá ọmọ tiẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹ máa dira lọ ní. Nǹkan tó da ò sí fẹ́ nìkan. Bí o bá réyàn pẹ̀lú mi, bó bá wù ẹ́ fẹ́ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ná gbọ́kọ lọ́wọ́ yín, ọkọ yín ló lọ bá wọn, ọkọ yín ló lọ kọnu sí wọn. So tí ń bá lọ́kọ, tí ẹnìkan tó ní láárí, tó ní kìmí, tó lówó, tó wá kọnu sí mi, màá wá sọ pé torí pé oníyàwó kan tó bẹ́ẹ̀ jìyà, màá ní mi ò gbà bẹ́ẹ̀, ya wèrè ni. Tó lówó, tó tí mo mọ̀ pé ó lè gbọ́n ìyà lára mi, ó lè gbọ́nù lára family mi, tí mo dẹ̀ mọ̀ pé ó ṣọmọlúàbí, màá wá nítorí pé ó fẹ́ ìwọ ọkọ tó bá ru block ńgbà tí ò nílé, màá ní mi ò ní fẹ́, kó má dà, kó má ra gbà fún ìyà tó bọ́kùnrin yẹn jẹ. Ẹ̀yà máa dira, ẹ̀yin ìyálé, ẹ̀mí, ẹ̀yin ìyàwó, ẹ máa dira. Àwọn ìyálé ò bá yín fo wọn ò bá yín gbèrò re. Ẹ máa dira lọ bá wọn. Ẹ bá ti rí ẹni tó ń pàtàn wèrè fún yín, ẹ pa lẹ́nu mọ́. Ìtàn orí burúkú, ìtàn láwáyì tó ní sòrò. Ẹ máa dira bá wọn o, torí wọn ò gbádùn. Ẹ̀yin náà, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin náà ò gbádùn. Ẹ máa dira lọ bá wọn. Tó bá ti tó jẹ́ pé tó bá tó tí a pa wọn, tọmọdé wọn bá sáré ká pa yín báyìí, kó sùn kó má jí mọ́, orí wọn ló bá wọn wá. Ẹ̀yin ṣáà máa sàsí wọn. Ẹ jẹ́ kó sàsí yín. Wọ́n bá ti ń sàsí yín, kó rí ọmọ wọn máa forí ọmọ wọn gbé, kó máa ya wèrè lọ́sàn gangan. Ẹ̀yin ẹ má sàsí wọn bọ̀ pé wọn ẹ ní bá wọn gbélé yẹn lórí ìtàn wèrè. Ẹjọ́ máa gbé bẹ́ẹ̀ ni. Ibi tó bá ní kí gbégbé má gbé bẹ̀ ló ń gbé. Bàbá rẹni tó bá ọmọ ẹ̀, tó bá yàwó ẹ̀, tábà rẹni tó bá ọkọ ẹ̀ jìyà ìyà ogun, kó lọ fèsì ọkọ pòun bá jìyà ogun. Kò sí tó kàn ìyàwó tọkọ fẹ́fẹ́ ń bẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin, mi ìfẹ́ dalé onílérú. Tó o bá ti dàgbà, orí ara ẹni kò máa dù. Ilé wo ló ń dàrú? Ta ló nílé? Orí ara ẹni kò máa dù. Má du orí ẹnì kankan pé èèyàn kan kinní kan wà ń bẹ̀. Nǹkan tó da òsì fẹ́ nìkan. Bó bá jẹ́ tèmi náà lè rí ẹ gbà á, ẹ bá lè rí gbà. Ẹ jẹ́ máa lọ mú láti pe Sky sabarikolo.com. Mo sì lè padà jáde lẹ́nìí. Kíní yẹn ló bí mi nínú tẹ́ pé àwọn tó máa ń feel entitled náà, nítorí pé àwọn ti marry for 20 years, èèyàn kò lè bá wọn dókó ọkọ àwọn. Ìwọ òbò tó dó for 20 years, òbò ẹ òbú ẹ ò lè dùn mọ́. That is the truth. Òbú ẹ ò lè dùn mọ́. Òbò kan tó dó for 17 years, tí gbogbo irun ti rejẹ lórí ẹ, gbogbo àwọn melanin nǹkan tó ṣiṣẹ́ lórí skin gan, àwọn kí lorúkọ kíní tó kíní collagen skin gan ti drop. Òbú ẹ ò lè dùn mọ́. Gbogbo àwọn elastic tó wà lójú òbò, marriage 17 years, kò lè sí bẹ̀ mọ́. Ó di pé kí wọ́n máa dó, kọ́ máa wọ́n bá kókó síbẹ̀ bí ìgbà tó ń dógi ni. Ọkùnrin ò dẹ̀ lè remain bẹ́ẹ̀. Ẹ wọ́n máa fẹ́ máa pọ̀tàn òṣì. Ẹ fẹ́ tá ìwọ̀n mọ́ òbò 17 years in marriage, ẹ fẹ́ tá ìwọ̀n mọ́ òbò 20 years in marriage. Orí yín ti burú, orí yín ti burú.
Bó bá ti marry for 20 years, tó wá fẹ́ tie okó ọkọ ẹ mọ́ 20 years in marriage, orí ẹ ti gbálẹ̀. So kó má du ẹlòmíì after 17 years tó ti du ẹ, kó má du ẹlòmíì. Ọyàn àyà gan, ọyàn gan ti di slippers. Kó má tiẹ̀ lè feel ọyàn tí kò tì ní kókó nú. Orí yín ti burú. Ọkùnrin tó bá marry after 5 years, tí ò bá feel ọyàn míì tó ní kókó, okó ẹ̀ ti ń bẹ̀rẹ̀ sí ní kú díẹ̀díẹ̀. Tó bá marry after five, ẹ máa ní nǹkan tó ń fàjà nínú ilé, wọn ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń fàjà nínú ilé ni pé ọ̀rọ̀ kan wọn pé ó fẹ́ lòmíì, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. O ò lè ní kọ́kọ́ ẹ jókòó lórí òbò tiẹ̀ nìkan. Bó jẹ́ tèmi náà ni, àfọkùnrin tó bá ti dàgbà, tó bá mọ̀ pé ó fẹ́ kọ́kọ́ ẹ jókòó lórí òbò ẹ, lọ fàgbàlagbà tó ti darí wálé. Even àgbàlagbà tó ti darí wálé, tó bá jẹ́wọ́ nìkan ló fẹ́ for 17 years tí ò dóbò míì, okó ẹ̀ ò lè ṣiṣẹ́ mọ́. Ó dàbọ̀.